Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí ṣe dáadáa làbálẹ̀. Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, àṣírí tútù tú o, àṣírí Nuhu Ribadu, gbogbo ìta gbọ́ ní ìpínlẹ̀ Kwara sẹ́yìn tí wọ́n ní wọ́n mú àwọn Miyetti Allah tí wọ́n so wọ́n, gbogbo àná la rí fídíò yẹn tí wọ́n so wọ́n mọ́lẹ̀, tí wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ tó ń bẹ̀rẹ̀ sí ní kà pé ìjọba Kwara ló ń rán àwọn, òun ló gbé mọ́tò fún wọn. Kò ń ṣe rọ́mọ́ o, ẹ confam nísìn. Lẹ́yìn yẹn la wá gbọ́ pé Nuhu Ribadu òun ni ó wà in charge gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ tó jáde, tó ń wá àtàmọ́ àtàmọ́, tó ń wá ọ̀nà tí wọ́n fi máa da gbogbo ẹ̀rú. Lọ́wọ́ tá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àṣírí ńlá ló tú yìí o. Ǹjẹ́ ti gbọ́ lọ́wọ́ yìí ní gbogbo ilẹ̀ Yorùbá, bí a ṣe wà ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ máa jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn forest guard tí wọ́n fẹ́ create, because now wọ́n náà fẹ́ create forest guard ní Nàìjíríà. Fine, forest guard tán fẹ́ create ní gbogbo Nàìjíríà yìí, Nuhu Ribadu òun ló wà ní charge o, òun ló wà in charge now. Ṣebí tí wọ́n fẹ́ create forest guard, ó yẹ kí olúkálùkù tó yẹ pé ọmọ Ondo ní ẹni o, ọmọ Èkìtì ní ẹni o, in fact ká tẹ̀ ní ọmọ Yorùbá lápapọ̀, kólúkálùkù kán lo àwọn ọmọ tiwọn kí wọ́n fi guard forest wọn. Ṣùgbọ́n nǹkan tí Nuhu Ribadu tó fẹ́ ṣe ń sìn ni wípé àwọn Miyetti Allah ló fẹ́ kó jáde kí wọ́n wà in charge forest guard. Bí a kò yé yín, kí irú Miyetti Allah kan gbé wọn wá sí Èkìtì kí wọ́n máa guard forest wa, pé gbogbo àwọn tó bá wà bẹ̀, bí ìgbà pé kò yé yín, ẹ fi olè ẹ fi wá, ẹ gbé olè wá sí oko olóko kó wá máa ṣọ́ oko olóko. Àwọn ni wọ́n ń jalè, àwọn ló tún fẹ́ máa ṣọ́ oko. Báwo ni ó ṣe máa possible? Ó ti ń yé yín báyìí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ń sìn. Gbogbo ọmọ Yorùbá nílé lóko, níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ máa pariwo síta pé àwa ò fẹ́ Miyetti Allah kankan. In fact, Nuhu Ribadu gan, bí bó tẹ̀ ṣe ń lọ yìí, ó dàbí àsìkò ti tó tí bàbá Bọ́lá Ahmed Tinubu kan máa yọ ẹ. Bàbá yẹn ò capable, kò capable. Àwọn tí wọ́n ń pa wá nílùú rèé. Kí ló dé ṣe máa fi Fúlàní máa ṣọ́ wa nílùú? Nǹkan tá à ń pariwo rèé. Ẹ fẹ́ organize àwọn forest guard tí wọ́n máa máa tọ́jú gbogbo ìlú, tí wọ́n máa máa guard àwọn forest wa. Ẹ jẹ́ káwọn Miyetti Allah kan dúró sí north tán bá wà, kí wọ́n ṣọ́gbó wọn. Ẹ rí i pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó ti wá fi hàn wípé àwọn ará bíi àwọn Fúlàní yìí, àwọn ló ń da ìlú rú. Níbo lẹ ti rí ọmọ Yorùbá kan tó máa gbéra láti ilẹ̀ Yorùbá tó máa lọ sí north, tó máa lọ pé òun fẹ́ máa jí wọn gbé lọ́hùn? Níbo lẹ ti máa rí ọmọ Yorùbá àbọ̀mọ Yíbò gan tó máa lọ sí north pé òkè òun fẹ́ máa jí wọn gbé? Oníkálukú ń ṣọ́gbà ẹ̀ ni. Ẹ máa ṣọ́gbà yín. Àwọn tí wọ́n ń blame Nnamdi Kanu, tá a bá wo lọ sọ́tún, tá a bá ro lọ sósì, Nnamdi Kanu ò jẹ̀bi o. Tó bá tiẹ̀ gbébọn gan, ṣèbí region ẹ̀, àdúgbò ẹ̀, ìlú ẹ̀ ló ń ṣọ́ pé káwọn Fúlàní kan má wọlé. Ẹ̀hẹ́n. So tá a bá wo lọ títí, kí ni wọ́n ń wá ní ìlú onílùú? Ẹ wọ́n tún fẹ́ bẹ̀rẹ̀ o. Nuhu Ribadu tún fẹ́ bẹ̀rẹ̀ o. Gbogbo ọmọ Yorùbá, àṣírí ìṣẹ̀ṣẹ̀ tú ni o. Intel ni ó ti gbọ́ láti gbọ́ gbogbo kíní bó ṣe ń lọ. Àṣírí wọn ti ń tú báyìí o. Ẹ mọ̀ pé ó ti ń farahàn láti ìgbà tí wọ́n ti mú àwọn títí àwọn tí wọ́n mú ní ìpínlẹ̀ Kwara. Kò yé yín, láti ìgbà tó ń mú àwọn tó ń mú ní ìpínlẹ̀ Kwara, tó jẹ́ wípé wọ́n so wọ́n mọ́lẹ̀, tí wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ Kwara, àwọn Miyetti Allah tó ń mú ni mò ń sọ yìí o. Tán ní ìjọba ìpínlẹ̀ Kwara òun ló rán wọn. Lẹ́yìn yẹn ni Nuhu Ribadu jáde pé òun lòun rán àwọn pé kán máa ṣọ́ ìlú. Báwo lẹ ṣe máa fi àwọn Fúlàní máa ṣọ́ ọmọ Yorùbá? Tẹ́lẹ̀ mọ̀ pé àwọn Fúlàní, àwọn ló ń pa ọmọ Yorùbá.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó? In fact, gbogbo ọmọ Yorùbá nílé lóko, níbikíbi tẹ́ bá wà, ẹ máa pariwo wọn síta. Ẹ jẹ́ kí n máa rí lórí comment section pé a ò fẹ́ Fúlàní ní agbègbè wa, we don't want them in our forest. Ẹ kọ́ ọmọ Yorùbá kó ṣọ́ ìlú ẹ̀. Bóyá eléyìí ò dẹ̀ tí, bóyá bàbá Tinubu wọn ò tí ì rí gbogbo eléyìí, bóyá kò tí ì dọ́dọ̀ wọn, because we don't understand. Ká tẹ̀ máa dúpẹ́ pé láìpẹ́ wọ́n ti gbé depot àwọn army training ground, wọ́n ti gbé wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun nílẹ̀ Yorùbá. Fine, kó máa lọ bẹ́ẹ̀ ni o. Á tẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń share iṣẹ́ wa. À ń rí bíi 10,000 shares, 5,000 shares, gbogbo ẹ̀ là ń rí. Ẹ continue, ó ń débi tó yẹ kó dé ni o. Ẹ̀yin náà, Ọlọ́run á túbọ̀ máa ran gbogbo yín lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń bá wa share iṣẹ́ wa, tẹ́ ń like, tẹ́ ń ṣe oríṣiríṣi lórí ẹ̀. Ẹ túbọ̀ share iṣẹ́ yìí kó bá lọ fà, á lè kan àwọn tó yẹ kó kàn lára. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo wọn, wọ́n ní àwọn tó ń bá wọn gbọ́. Gbogbo àwọn iṣẹ́ wa yìí, ó ń débi tó yẹ kó dé o. Ìwọ ló máa rò bóyá kò lọ, irọ́ ni o. Lọ́wọ́ yìí, ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ẹ pariwo wọn síta. Àwọn ò fẹ́ Miyetti Allah nínú igbó wa, nítorí pé ọgbọ́n àti pa ọmọ Yorùbá ni o. Oòduà Nation làwa fẹ́ o, Oòduà á gbè wá. Oríṣiríṣi ni àwọn èèyàn ti pariwo síta. Mo tẹ̀ tí ń rí àwọn kan tán tẹ̀ ń ṣe thumbs up already, tó ń pariwo pé bẹ́ẹ̀ ni, ah, Pilado World, orí ẹ pé. Ẹ mọ̀, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ gbogbo wa lógún. Irú àwọn nǹkan díẹ̀díẹ̀ báyìí kò yé yín. A gbọ́dọ̀ máa pariwo ẹ̀ síta kó tó di ńlá. Nuhu Ribadu, àṣírí ẹ ti tú o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ sẹ́ẹ̀, àwọn ò ní gbà, à ní gbà. Ẹ mọ̀ pé àwọn ò ní ìbọn tá a máa yìn, kò yé yín. A ní ìbọn tá a máa yìn, a ládàá tá a máa fi ṣá anybody, ṣùgbọ́n ẹnu wa yìí ó tó láti gbèjà wa. Ṣebí ẹ̀yin náà rí iṣẹ́ tí ààrẹ Donald Trump tó ń gbé ṣe lẹ́yìn gbogbo ariwo tá a ti pa ní o. Tán ti rí pé ẹnu wa kò. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kẹ́nu wa kò o, because àwọn ará bíi wọn ò ṣeré rárá. Gbogbo wa náà là ń gbọ́ gbogbo awuyewuye tó ń lọ táwọn agbésùmọ̀mí tán ní pé kò sí wàhálà, pé ṣèbí Donald Trump ń jà fún àwọn Kìrìsìtẹ́nì. Gbogbo wa náà là ń gbọ́ pé ó ń jà fún àwọn Kìrìsìtẹ́nì. Wọ́n ti fẹ́ dorí ẹ̀ kodò pé àwọn Kìrìsìtẹ́nì ló ń jà fún, pé automatically àwọn Muslim ló ń pa. Irọ́ ni o, wọ́n fẹ́ sọ gbogbo ẹ̀ di ìjà ẹ̀sìn. Lọ́wọ́ táwa dẹ̀ ti mọ̀ wípé àwọn agbésùmọ̀mí wọ́n yàtọ̀ sí àwọn mùsùlùmí. Àwa ò ja ìjà ẹ̀sìn kankan. Àwọn tí wọ́n ní ìka tó bá ṣẹ̀, òun ni kíni, òun lọ́ba máa gé, òun lọ̀rọ̀ Gumi àti àwọn ọmọlẹ́yìn ẹ̀, because Gumi sì ń pa pé irọ́ pé Fúlàní gbọ́dọ̀ bá àwọn èèyàn gbé. Ta ló ní pé kí Fúlàní má gbé nílùú? Ẹ free àti gbé nílùú. Èwo wá ní pé ká máa gbé, ká máa pa àwọn èèyàn nílé wọn? Ṣé bọ́n ṣe ń gbé ìlú nìyẹn? Abẹ́ ìgbàgbọ́ ìsọkúsọ tó ń jáde lẹ́nu Gumi olórí burúkú yìí. Ó ní pé ẹ fẹ́ káwọn Fúlàní bá yín gbé. Ta ló sọ pé Fúlàní má gbé? Ṣé Fúlàní ṣe ń gbé ìlú ni? Ṣùgbọ́n ẹ̀yin wá ń wọnú ìlú onílùú, ẹ wá ń pa wọ́n mọ́ bẹ́ẹ̀. That is the issue. Then now, kò sẹ́ni tó ń sọ̀rọ̀ sí kínní. Gbogbo àwọn ọmọ Yorùbá ti pariwo títí, gbogbo èèyàn ti pariwo títí pé ẹ arrest Gumi yìí, òun gangan ní eku ẹ̀dá, òun ló ń dá gbogbo wàhálà ilẹ̀. Àfi k'Elédùmarè kó ṣàánú wa ni o. Ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ẹ máa pariwo síta pé Oòduà Nation la fẹ́ o. Ẹ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Àṣírí wọn ti tú rèé o. A máa túbọ̀ máa pariwo wọn síta. Ẹ máa like, ẹ máa share, ẹ subscribe, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Elédùmarè á túbọ̀ máa ràn wá lọ́wọ́. A ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámàbọ̀ là ní dé bá. K'Elédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.